Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Kú dédé àkókò yìí, orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí òun ni update Portable. I saw one video yesterday. Fayose came out to apologize to Governor Dapo Abiodun on behalf of Portable. Mo rí fídíò yẹn, mo rò pé yes, this is something that èèyàn lè ṣe, but ẹ jọ̀ọ́, ṣé Portable learn lesson? Ẹ jẹ́ kí gbogbo wa try to understand, because some people came to my video, wọ́n comment àwọn nǹkan kan. Ṣé Portable learn lesson? They should go there and do the right thing, but I'm not saying that nobody should not come out and apologize for him. Nǹkan tí Isaac Fayose ń ṣe, nǹkan tó dáa ni, ṣe understand? Because àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní èèyàn kì í fọmọdé lẹ̀ kó kọ̀ tàràkà torí pé bóyá pé wọ́n ṣẹ̀ àbí nǹkan kan. No, ṣe rí? But the thing is this: ṣé Portable learn lesson ẹ̀? Ẹ má yẹ kí n tàn yín. Isaac Fayose tó jáde tó ń apologize on behalf of Portable yìí sìn, ẹ má yẹ kó yà yín lẹ́nu, maybe next year kí Isaac Fayose kò ṣe àwọn nǹkan kan. Ẹ má jẹ́ kí n tàn yín, Portable lè drag ẹ̀ bàṣàbàṣà tó sì nǹkan tó máa ṣe. That is just the kind of person he is. I don't know. Yeah, some people are saying that maybe the guy is under spell. Mi ò, èmi gan ò doubt it. But even as that, the people tí wọ́n, àwọn tí wọ́n manage Portable, there is a way. Mo ti wá jókòó pé ok, àwọn manager ẹ̀ gan, ó lè má gbọ́rọ̀ sọ́wọ́n manager ẹ̀ lẹ́nu. Before kí n tó ṣe anything, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò tí kí n tó sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò tí Fayose tó fi apologize. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ fídíò yẹn náà.
My message is to Ẹ̀gbọ́n Dàpọ̀ Abíọ́dún, Governor Dàpọ̀ Abíọ́dún. Many of you don't even know that Brother Dapo is like my brother. I've known Brother Dapo for years before Ẹ̀gbọ́n became governor. Even Brother Dapo Junior brother Sheye and Otumba, my brother, they went to the same school, Poly Ibadan, in the 90s, 80s, 90s. Brother Dapo have been a good ẹ̀gbọ́n, family friend. Tí n bá ti rí Brother Dapo, whenever I see Governor Dapo Abiodun, he will say, "Come and sit on my leg." He will say, "Sit down, come and sit on my leg." He treats me like his baby. Brother Dapo, ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, forgive Zazu. Ọmọ yẹn ó need the mentor, ó need the rehabilitation ní sir. He has good intention, but the gra-gra is affecting things. I'm begging on behalf of Zazu, my little brother and my son. I beg you, please have mercy. Ogun State government, have mercy. Planning, planning, have mercy. We are very sorry. I am apologizing on his behalf. Please have mercy on Zazu.
Sherry, to me, this video, I'm not saying that they should not forgive Portable lórí matter tó ń ṣẹlẹ̀ yìí. But the thing is this: tá bá rántí fídíò kan, máa padà play fídíò yẹn fún wa. Tá bá rántí fídíò kan tí fídíò tó ṣe tó ń sọ pé tó fi ń bẹ Tinubu pé kí Tinubu bá òun bẹ Dàpọ̀ Abíọ́dún. That video, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ gan pàápàá, ọ̀rọ̀ yẹn is very wrong for saying that because you wear Yayi shirts, that is the reason why tí wọ́n wá, you want to bring like controversy between Dàpọ̀ Abíọ́dún and Yayi. That is just the fact. See, tó bá fẹ́ bẹ̀bẹ̀, apologize, because mò ń rí bó ṣe ń sọ̀rọ̀ bíi pé kò ó kọ̀ mọ̀mọ́ sọ pé jẹ́ kóun ti ẹ̀bẹ̀ wọn sódà wọ́n á lè wá tẹ̀lé, jẹ́ kóun ráyè lọ. Bí mi ṣe rí àwọn ẹ̀bẹ̀ tó ń bẹ̀ nìyẹn, kò really sober pẹ̀lú nǹkan tó ṣe. Yes, he has good intention because oh, he's a giver. Ó ní good intention. Everybody ló mọ̀ pé ó ní good intention, but the main thing is this: when you have good intention and the way you behave seem like something is wrong, tó bá wá sábẹ́ comment, tó máa ń bìrì pé bí pé mo ń ṣe kẹta, mi ò ṣe kẹta Zazu. Zazu is a kind of person tó yẹ pé èmi mo lè má like orin ẹ̀, But àwọn ìwà ẹ̀kọ́ kan wà tèmi náà fi máa tèmi náà kọ́ látara ẹ̀ pé ìwà tí òwò yìí wù, ìwà tó dání. But tí èèyàn bá ṣe nǹkan tí ò da, ẹ jẹ́ ká sọ pé nǹkan tí ò ṣe yẹn ò da. I'm not that kind of person. I'm not doing that in my own pé bóyá pé mo like ẹni yẹn wá ṣe nǹkan tó da, mi wá lè sọ pé nǹkan tẹ́ni yìí ṣe ò da. So nǹkan tí Fáyọ̀ṣe ń sọ yìí, yes, fine, kọ́ dáríjì, but the thing is this: ṣé Zazu ti learn? Ṣé Portable ti learn àwọn níbi tó ti ṣe mistake? Even lánàá yìí drag bàbá ẹ̀ lórí ọ̀rọ̀ matter yìí, tó tún wá fẹ́ wá kọ ẹ̀yìn Dàpọ̀ Abíọ́dún àti Yáyì síra wọn, tó ń sọ wípé torí pé o wọ aṣọ Yáyì. He later deleted that video on his channel. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Fáyọ̀ṣe tán.
I'm apologizing on his behalf. Please have mercy on Zazu. He's sober already. He's losing weight already. He's seeking God's face. Some people, what they need is love. We show them love. Some people need iron hand. But I think what he is lacking is love. But Dapo, I beg you, Governor Dapo Abiodun, you are governor now, my big brother. I love you so much. And I know you are a good man. You are a kind man. You are a loving brother. Very sensitive. I remember in your house then in about 20 something years ago in Abuja, close to the villa. Egbon, you've been loaded since. People, many don't know that you're a money making machine from baby. I used to say, I want to be like Egbon Dapo. Eh? Many don't know that. Egbon, I beg on behalf of Zazu. I beg you, sir. I beg you. I will even take him on bail. Have mercy, sir.
I'm not saying that Governor Dapo Abiodun should not forgive him. I don't know, maybe I don't think Governor Dapo Abiodun is behind all what is going on. What is going on is between his community, is between his household. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò ẹ̀ yẹn, àwọn èèyàn ti máa rí tó máa competition fún town planning. Àwọn town planning ló ń ṣiṣẹ́. But to me, this guy kò tíyàn bá tiẹ̀ ṣe é, at least calm down. Ó ti Ọlọ́run ti fún ẹ ní popularity débi pé ó ní àwọn ọ̀rọ̀ téèyàn lè máa sọ́ǹta. Wàá kọ̀ dédé, èèyàn kọ́ kọ̀ dédé ṣe, wàá believe pé tó bá ti drag ẹni yẹn, tó bá ti kọ̀ ti drag ẹ, àwọn ẹni yẹn máa silent fún ẹ. Yes, wọ́n máa silent fún ẹ, but ẹlòmíì wà tí ní òní dùn. But Portable ń ṣèyàn bẹ́ẹ̀, ó máa jáde, ó máa drag ẹ anyhow ni, ó máa drag ẹ anyhow ni. But tó bá jẹ́ pé nǹkan táwọn town plan yìí, torí Fáyọ̀ṣe ń sìn bẹ̀bẹ̀, fine, kọ́ ṣe fún. But tó bá jẹ́ pé nǹkan táwọn town plan yìí tó ń sọ, if it is the right thing, ẹ jọ, ṣé ọmọ ṣé Governor Abiodun máa sọ pé òkè nítorí nǹkan tó ṣe yẹn o, kọ́ filẹ̀? No now, at least wọ́n kọ́ lè reduce ìyà ẹ̀, because gbogbo àlà ń pariwo justice, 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 justice. Now ẹwọn ò lè máa sọ pé torí pé ó jẹ́ celebrity, tó bá ṣẹ̀ ni mo ń sọ o, tó ò bá jẹ́ ṣẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ dájú ẹ̀ ni, kí wọ́n ṣe thorough investigation lè matter yẹn lórí, so that at the end of the day kò ní dàbí pé ẹni tó ṣẹ̀ ó ń jìyà torí pé wọ́n kọ̀ hate ẹ̀ lásán ni. Torí me, I know that he has good intention, ó láàánú èèyàn, but the way bó ṣe máa ń sọ̀rọ̀, ah, ọ̀bọ̀n yẹn need a lot of advice. But irú yẹn is something like, èmi ò rò pé advice gan apá gan lè ó lè ìyẹn irú yẹn lè accept advice, kò lè accept advice. Ẹ wo ọ̀rọ̀ tó sọ tó fẹ́ kọ. Ẹ jẹ́ kí n play video ẹ̀, ẹ jẹ́ kí n play video ọ̀rọ̀ tó sọ nípa Yayi àti Dàpọ̀ Abíọ́dún. Ṣé Dàpọ̀ Abíọ́dún gan á rí yẹn gan? Ṣé inú ẹ̀ nǹkan ṣé kò ní wò pé kí leléyìí sọ yìí? Because ọ̀rọ̀ tó ń sọ oníkọ́bẹ̀ ẹ̀bẹ̀, ó tún kọjú ìjà sáwọn méjèèjì. It's totally wrong. Let's play that video.
President Tinubu, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹni kọ́ dà mí mọ́mọ́ tọ́ o. Ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn, ẹkùn kò lè pẹ́kùn jẹ.
Èmi ọmọ Ògùn, wọ́n ń bínú mi torí mo wọṣọ Yáyì, wọ́n ní mò ń polówó Yáyì. Ẹni burú mọ́, ọmọ ẹni kò lè burú títí ká lè fẹkún pàjẹ́. Ẹ̀dá mi mọ́mọ́ tọ́ o, ẹni burú mọ́ o. Oníkun ló mọ̀ọ́kà o, ayé níkà o. Dàpọ̀ Abíọ́dún, Governor Ogun State, àsìkò tiyín kò ní bàjẹ́, kò ní torí yín bàjẹ́. Orí ló mọ̀ o. Enemy plan, enemy fail. Baba God no dey fail me. Me, I no be Osama bin Laden. After God and government. Federal government liability o, ọmọ ìjọba ni. Zazu, I live in the zoo. Babu. Lion no dey born goat. Lion no fear to walk alone. President Tinubu, ẹja ló ní ibú, ẹja níbẹ̀ nínú sardine. I no be Osama bin Laden, I be government pikin. President Tinubu, ẹ bá mi bẹ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹni kọ́ dà mí mọ́mọ́ tọ́ o. Ẹkùn kò lè dẹ́rù bẹ́kùn, ẹkùn kò lè pẹ́kùn jẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.